Wa jagun ni tẹ́ fi dá wàhálà sílẹ̀. Méjì ní alùsùnà. Alùsùnà, àwọn tí wọ́n jẹ́ original, wọ́n ti lọ, wọ́n ṣẹ́kù láyé dòní pẹ̀lú àkídà àlàáfíà. Àwọn alùsùnà kan, àwọn alùsùnà kàṣóńgó yéye kàṣóńgó, ó ní wọ́n pè ní alùsùnà 1990. Àwọn ni wọ́n ń dá wàhálà lẹ̀ o. Àwọn ni wọ́n fẹ́ sọ ìlú wa, ni wọ́n fẹ́ sọ dàlìjánà láì tí ì dọ́rùn o. Àwọn súnà kàṣóńgó, àwọn ni wọ́n fẹ́ dá wàhálà sílẹ̀ fún wa 19 súnà 1990.
Ayakumullah.
Wàláyé, àwọn ni wọ́n fẹ́ sọ wá dọ̀tá ara wa. Mùsùlùmí kì í ṣọ̀tá Christian, mùsùlùmí kì í ṣọ̀tá traditionalist. Tíjà bá dé, àmọ́ wa lo àyà pé ọ̀tá ọ̀tá ni ó, àmọ́ àbára wa jà, àpara wa lọ́mọ, àjọra wa nílé. Kí ló fẹ́ sọ wá dọ̀tá? Ẹ lọ sí Dubai, ẹ lọ káyé ẹ̀sìn. Gbogbo ẹ̀sìn tí ń bẹ láyé ní ń bẹ ní UAE, United Arab Emirates. Gbogbo ẹ̀sìn tí ń bẹ láyé, àtẹni tí ń sin màálù, àtẹ gbogbo ẹ̀ ní ń bẹ ní UAE. Òǹkàlùkù ń ṣe tiẹ̀ lábẹ́lé ni. Islam nìkan ni wọ́n pronounce sókè. Bí wọ́n ṣe tòlú tiwọn nìyẹn. Wọ́n dẹ̀ ń tibẹ̀ achieve. Ń ló sọ Dubai tó wà ní desert, ló sọ di ọ̀gá tourism mọ́ gbogbo ilẹ̀ Lárúbáwá lọ́wọ́, torí pé wọ́n fààyè gbàlejò.
Oh.
Kí ló dé tá a dọ̀tá? A pè pàdé àlàáfíà láàrin gbogbo ẹlẹ́sìn àti ìparí ẹ̀ ti bẹ́ síta. Kí ni nǹkan yín lára sọ́nà business yín fẹ́ dí ni? Ẹ̀yin kàṣọ́ngó súnà ṣe ọ̀nà business, ọ̀nà àtijọ́ àti mú yín fẹ́ dí ni?
Allah.
Tíra tẹ́ ń kà jáde sẹ́yìn lẹ́kọ́ ni, yàtọ̀ fún Quran, yàtọ̀ fadis, sẹ́yìn lẹ́ ń ka gbogbo àwọn tíra, ẹ̀yìn lẹ́kọ́ ni. Kí ló dé títí yín le tó báyìí torí Ọlọ́run? Adìde ta ìdìde, ẹ ti bẹ̀rẹ̀ èpè, ẹ ti bẹ̀rẹ̀ ebú. Ta lànàbì bú? Ta lànàbì ṣépè fún? Ta lànàbì fi ṣẹ̀sìn nítorí ọ̀rọ̀ ẹ̀sìn? Ẹ dárúkọ, ẹ jẹ́ ká mọ̀. Christian wo, traditionalist wo lànàbì fi ṣẹ̀sìn? Tàbátì yàda abi láàbì tó wà ní Quran, ẹ máa dánwò tí arákùnrin yẹn fi kan ànábì ni, tànàbì ọ̀lẹ́ni tí ó gbìjà ẹ̀ ká kí àyà yẹn tó sọ̀kalẹ̀ nítorí Abu Lahab. Àdánwò gbáà ló fi kan ànábì kọ́ lọ́hún tó gbèjà ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ẹ wá ní a máa bára wa jà. Àwa ń pariwo pé kájọ kájọ jẹ́ ọmọ Yorùbá, ìyẹn ò bà ẹ̀sìn wa jẹ́. Lakum dinukum waliyadin. Ẹ máa ṣẹ̀sìn tíyàwó náà máa ṣẹ̀sìn tiwa, bẹ̀tẹ̀ jẹ́ àgbà pé níyànjọ ni wá. Ọ̀ ń bẹ ní London, ó tó bẹ́ẹ̀ kó bá Christian ní London jà, kó o pè ní kèfèrí, ó tó bẹ́ẹ̀, wọn bí ọ̀dà. Ọ̀ ń bẹ ní lamẹ́ríkà, ó tó bẹ́ẹ̀ kó o pe traditionalist Amẹ́ríkà, kó o sọ pé àwọn ẹlẹ́bọnu, àwọn olórí burúkú, ó ń tàn wọ́n lọ ẹ̀wọ̀n. Ẹ manage ara yín lọ́hùn. Àmọ́ ń gbẹ̀dẹ́ Nàìjíríà, ẹ̀ ń fi wá pawó, ẹ̀ ń gbé lọlẹ̀ Lárúbáwá, ẹ̀ ń record lọ́tún lọ́sì, ẹ̀ lọ́ọ́ fi gbowó nílẹ̀ Lárúbáwá lọ́dọ̀ àwọn Lárúbáwá tí wọn ò tí ì já. Àwọn Lárúbáwá tí wọ́n sì wà lórí àkídà tí Saudi Arabia ti jùnù tipẹ́tipẹ́, torí Saudi Arabia ti mú àkídà ènìyàn lènìyàn, ènìyàn ní gbogbo wa. Yàrá dálẹ́ ayé.
Falitẹ̀níyà ó sẹ̀fẹ̀ àkùmù. Iná sẹ́fìyà ìdá lámúyò ní àmàmúrò. Iná sẹ́fìyà ìdá àmàmúrò.
lámúyò ní Ibi tẹ́yìn tí ń sọ pé ká máa bára wa jà, plan mẹ́rin tó ṣe kókó lamẹ́ríkà ní fún lu ẹ̀ lọ́dún yìí. Ọ̀kan nínú ẹ̀ ni pé gbogbo ẹni tó bá ti wọ̀lú àwọn kò ní freedom àti rìn falala láì jẹ́ pé nìkan embarrass ẹ̀. Ọ̀kan nínú mẹ́rẹ̀ẹ̀rin. Then ọ̀rọ̀ family, Amẹ́ríkà láwọn fẹ́ mójútó ní 2025. Majority ọmọ ló ti ń yàyàkuyà. Àwọn fẹ́ improve, àwọn fẹ́ upgrade the family institution, káwọn ọmọ àwọn ó lè bá a lẹ́kọ̀ọ́. Ẹ wo bóyìnbó ṣe ń ronú. Amẹ́ríkà wá ní 2025 tano 2035, tó kù ọdún mélòó lẹ́nìí? Tó kù ọdún 10 lẹ́nìí. Wọ́n ní Amẹ́ríkà ní the first human being tí ó kọ́kọ́ wọnú Mars. Àwọn ti program ẹ̀ sílẹ̀. Ìrìn àjò tí wọ́n ń sọ tẹ́lẹ̀ pé tí ó bá lọ planet Mars, tí ó kúrò nínú ayé pátápátá, tí ó rìnrìn àjò kìlómítà tó kọjá 1 billion kilometres. Àwọn gbà pé oṣù 7 ló ń tọ́ àwọn fi wà nínú spacecraft kó tó lè dé Mars. Ayé kan tó ti parẹ́, tọ́lọ̀ ti parẹ́, tí ò sí nǹkan kan bẹ̀ mọ́, àmọ́ tó tútù bẹ̀ burú ju tayé lọ, tí ò dẹ̀ sátẹ́gùn tá a mì sí mú ń bẹ̀. Òyìnbó láwọn ó gbé bẹ́ẹ̀, àwọn ó create atẹ́gùn. Wọ́n ti wá ṣe, Elon Musk ti bá wọn ṣe spacecraft. Instead oṣù 7, ọjọ́ 7 ni wọ́n fi máa rìn báyìí.
Allah.
Spacecraft yẹn, ó ní táwọn bá parí iṣẹ́ lórí aeroplane yẹn, ìlú London sí Nàìjíríà, ìrìn 1 hour ní ó jẹ́ instead wákàtí 6 àti 40 minutes. Saudi Arabia sí Nàìjíríà, 35 minutes. Níbi tí ọmọ sá eré burúkú dé, faster than speed, faster than light, faster than sound ní spacecraft tí wọ́n ṣe tán fẹ́ convert ẹ̀sẹ̀ aeroplane nísìn. Àwọn kan nìyẹn sí ayé yìí. Ayé tá a jọ wà yìí náà làwọn eléyìí dẹ̀ wá sá. Iná ò lọ lọ́dọ̀ wọn, wọn ò rí payà ogun, gàrí ò wọ́n, bó sì wọ́n, wọ́n ń rówó rà, ìrẹsì ò wọ́n, freedom wà, ó lè jáde láago 1 òru life ní fí àpẹ́ nìkan kan challenge ẹ̀. Sí ayé tá a wà yìí làwọn náà sì wà. Àwọn yìí ọ̀wá máyé kankankan. Kí ló dé tẹ̀yìn fẹ́ pa wá nítorí ọ̀rọ̀ ẹ̀sìn? Tí n bá bá bàbá Yẹmí Ẹlẹ́bùbọn ya fọ́tò, kí làdánwò ayé tiẹ̀? Ṣé bí wọ́n lọ láwọ̀ náà kì í sáà ṣe wọ́n ló dáná ẹ fi wá lẹ̀ ẹ́? Ṣé wọ́n lọ fẹ́ wọ náà ní? Kí ni problem ẹ? Mo bá bàbá takú ti Jésù ya fọ́tò, ìkan tàgẹ̀ pé àwọn èrò náà, ìwọ má wọ́ọ̀rì, fi wọ́n fà wálẹ̀. Ẹ̀yin kasongo súnà kasongo ìmọ̀rin yẹn dáadáa.
Sango yeye.
Kasongo yéyé, ẹ̀yin kasongo súnà yàtọ̀, ẹ̀yin súnà 1990 tẹ, ẹ̀yin sálàfí 1990 tẹ wá bà gbogbo ẹ̀ jẹ́. Ẹ wo bá Amẹ́ríkà ṣe ń ronú. Amẹ́ríkà ní 2035 àwọn fẹ́ dénú Mars. Amẹ́ríkà wá ní January 2026 àwọn kó ènìyàn tí wọ́n pọ̀ fún ìgbà ẹlẹ́ẹ̀kejì. Níjọ́ tí Amẹ́ríkà ti lọ ní òṣùpá tí wọ́n ti bọ̀, ẹnìkankan ò tí tóun lọ, wọ́n rán robot lọ ni. Àwọn wá ṣetán láti lọ padà báyìí ní January 2026. NASA prove ẹ̀ pé àwọn ò jẹ́ kán mọ̀ pé àwọn làwọn control gbogbo sánmà. Ayé tá ń bẹ́ńbẹ́ yìí, ọ̀kan nínú ìràwọ̀ tí ń bẹ ń sánmà níbi àwa náà wà yìí. Gbogbo ìràwọ̀ tẹ́ ń rí sánmà tó tàn tíntìntín, èyí tó tóbi ju ayé wa yìí lọ times 100 bẹ́ńbẹ́.
Allah.
Ayé yìí náà la sì jọ wà. Àwọn tẹ́yìn sọ pé wọ́n wọ̀ náà yìí, wọ́n gbé kíní kámẹ́rà kan dìde tó lè fly fúnra ẹ̀. Láti 1977 ló ti wà lórí ìrìn àjò.
Allah.
Wọ́n láwọn fẹ́ wo gbogbo ntọ́lọ̀ ń dá sókè sánmà. Ó kú láyé tiwa láti bí 40 ọdún plus sẹ́yìn. Ó wà oríṣiríṣi ayé ló ti kàn lọ́nà tí ò rí nǹkan kan bẹ̀ tí wọn ò lè káǹtì ẹ̀ mọ́. Òun ló jẹ́ ká mọ̀ pé oòrùn tiwa yìí, oòrùn ẹyọ kan kọ́ ló wà. Àwọn oòrùn míì náà tún wà fáwọn ayé míì tí oríṣiríṣi ayé tó ń rotate ẹ̀. Orí oòrùn kan, wọn lọ mọ́lẹ̀ ju oòrùn tiwa yìí lọ ní 50 times, ó sì tóbi ju oòrùn tiwa lọ ní 100 times.
Allah.
Oòrùn yẹn ò ṣeé wò fún kámẹ́rà yẹn níbi tó mọ́lẹ̀ dé. Ayé yìí náà lásìjọ́ wà. Àwọn kan rí eléyìí, àwọn kan sì tún gbàgbọ́ nù wọn pọ́lọ́hún bẹ́ẹ̀ yàrá dálẹ́ ayé.
Falitẹ̀níyà ó sẹ̀fẹ̀ àkùmù. Iná sẹ̀fẹ̀ àìdá lámúyò ní àmàmúrò.
Iná ṣẹ̀fìyà ìdá làmúyún ní àmàmú. Ẹ̀yin ò rí nǹkan kan create fún wa nílẹ̀ Yorùbá, àfi kẹ́ divide and rule tactics. Business lẹ́ ń ṣe kì. Wàláhì, bẹ́ẹ̀ bá rí ẹlẹ́sìn kan tí ìranjú tí ìran mú fò, business ní í ṣe. Ọlọ́run ò burú tó báyìí, Ọlọ́run ò le tó báyìí. Ọmọ wípé ẹ̀dá Ọlọ́run tí wọ́n ń sọ̀tì yẹn, ìbínú ni fún Ọlọ́run pé òun ń sọ̀tì ẹ̀dá rẹ̀.
Allah.
Ènìyàn jọ Ọlọ́run lójú gan. Ńgbà ọ̀kan ó sì wí, ó ní ọlọ ṣèpàdé àwọn kèfèrí tá ń yàn ọ́.
Èmi tí mo jẹ́ olórí tọ́lọ̀ ń ṣe ní olórí Ittihad gbogbo gbogbo ilẹ̀ Yorùbá pátá, state tá a ti níyàn pẹ́ẹ́pẹ́ láti ní 100 àwọn àfa. Èmi wá ń sọ̀rọ̀, ìwọ tó jẹ́ pé local government kan ni wọ́n ti yàn ọ́ lóyè, tí local government yẹn ọ̀kọ́fà tàṣẹ rẹ̀ ọ̀kọ́fà gbogbo Ọ̀ṣun.
Allah.
Kọ̀kọ́fà Ọ̀ṣun àtọ́. Mo ti clear yẹn ti pẹ́ pé ẹ má pera yín ní of Yorùbá land. Ta ló yàn yín? Mo sọ fáwọn tí wọ́n fẹ́ gba ṣẹ̀ríà lọ́yọ̀ọ́, mo ní tí kì í bá ṣe pé ẹ̀yin ò pick ẹ̀ mọ̀ nípa politics ayé. Ìlú kan nílẹ̀ Yorùbá ó fẹ́ sọra ẹ̀ di Ìlọrin tuntun fúnlẹ̀ Yorùbá. Irú agenda yẹn ni ẹ gbé lọ sÓgbómọ̀ṣọ́ tá a gé ọwọ́ wọn. Wọ́n fẹ́ kí gbogbo ilẹ̀ Yorùbá yòókù ọmọ rí ìlú kan gẹ́gẹ́ bí aláṣẹ lórí ọ̀rọ̀ Islam. How come níbi ayé lajúdé?
Allah.
Mo sọ fáwọn àtọ̀yọ́ ní gbogbo ilẹ̀ Yorùbá, Ọ̀yọ́ empire ní Islam kọ́kọ́ wà. Ibẹ̀ ni wọ́n ti ń pè wọ́n ní ìmọ̀le. Ibi ìlú tiyín ní Islam kọ́kọ́ wọ̀, even kó tó délé Haúsá, kí Usman Dan Fodio kó tó gbé jihad dìde.
Allah.
Ẹ̀yin lẹ wá ń lọ ṣe meeting ní ṣẹ̀ríà nílùú kan lẹ́ẹ̀mejì. Àwọn wá sọ́dọ̀ tiyín, ẹ̀yin lẹ ń lọ. Ṣẹ̀ríà àbòsí lélẹ́yìí. Mo sọ pé a nídìí ṣẹ̀ríà nínú Islam. Lóòótọ́ ni mo wí bẹ́ẹ̀, ẹ̀sìn mi ní Islam, màá defend ẹ̀sìn mi. Ẹni inú bá ń bí náà nínú ọ̀yà bí bet ilé ìtẹ́ ń gbé bọ̀ yìí, irú ètí wọ́n gbé wọ Zamfara níjọ́sí tó fail, tí wọ́n gé Gádàbè lọ́wọ́, tí wọ́n fi dájọ́ ṣẹ̀ríà lórí nǹkan táwọn náà ń ṣe, irú ẹ̀ lẹ́yìn náà ń gbé bọ̀. Wàláhì, tí wọ́n bá ní wọ́n fẹ́ lo ṣẹ̀ríà lódodo, gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ lórí íńtánẹ́ẹ̀tì yẹn, ó yẹ wọ́n ti tì yín lọ bí tí ò yẹ kẹ́ ẹ lọ.
Allah.
Torí ṣẹ̀ríà ó gbé dájọ́ lé yín lórí pé ẹ̀ ń ba ayé àwọn èèyàn jẹ́, ẹ̀ ń ba orúkọ àwọn èèyàn jẹ́, ẹ̀ ń ba ìjọmọlúwàbí àwọn èèyàn jẹ́. Ẹ mọ ẹjọ́ tí ń dá fún wọn láwọn ìlú Islam, ẹjọ́ ẹni tó báyàn lórúkọ jẹ́ lórí íńtánẹ́ẹ̀tì, ẹ lọ wádìí pẹ̀lú ẹjọ́ wo ni wọ́n ń dá fún wọn. Mi fẹ́ sọ jáde kán má lo against Islam ni. Kì í sí ẹ̀ṣẹ̀ tó kéré láwọn ìlú ilẹ̀ Lárúbáwá. Ẹ wá rílẹ̀ Yorùbá, ẹ rò pé ibi tó luko ni. Ẹ kàn jáde, òǹkálukú ọkàn máa sọ gbogbo nǹkan. Rárá, kò possible. Ìlú kan ò lè wá control gbogbo ilẹ̀ Yorùbá. Ẹni tí ó bá sọ pé òun ló lórí, á jẹ́ pé gbogbo ilẹ̀ Yorùbá ló gbà fún. Kì í ṣèlú local government ẹyọ kan yóò wá believe pé wọ́n control gbogbo ilẹ̀ Yorùbá. Rọ́bìtà ló lórí gbogbo òjọ. Ìtìhádù gan bẹ lábẹ́ rọ́bìtà ni. Bàbá wa ọba Àwùjalẹ̀, bàbá wa Akílẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú, òun ní ọba gbogbo ọba ilẹ̀ mùsùlùmí ilẹ̀ Yorùbá tó wà recognized láìsí iyèméjì ń bẹ. Ẹ jẹ́ ká jọ gbé lálàáfíà láwí. Tẹ́ ẹ bá gbà ká jọ gbé lálàáfíà, èmi nìkan mo lè fèsì gbogbo yín. Èyí tí mo ṣe níjọ́sí tí mo sáré withdraw, mo wò pé wọ́n ti ń lo against Islam ni. Àmọ́ tẹ́ ẹ bá ń bá lọ, case yín kan bẹ́ńlẹ̀ tí mo bá yín tọ́jú pamọ́ o. Mo ti petition tẹ́lẹ̀ tí mo ti bá yín tọ́jú ẹ̀ pamọ́. Àwọn kàṣóńgó súnà yín náà ni ọkọ̀ wa bá ṣe máa fight. Àwùjáde ibi mo bá ti gba gbogbo orúkọ tó o pè mí, tí mi ò bá wéra wà ní kò ní kí n má mọ ẹni tí mo jù lọ lọ́jọ́ orí. Àwọn kan wéra wà ní tí wọ́n tún look young nínú ẹ̀. Ẹlòmíì ò ní ti débi kan tí ó ti dàbí arúgbó lábẹ́ ra wà ní.
Allah.
Yàrá dalẹ̀ ayé.
Falitẹ̀nìyà ó sẹ̀fẹ̀ yakumu. Iná sẹ̀fẹ̀ ìdá lámúyò ní àmàmúrò. Iná sẹ̀fẹ̀ ìdá lámúyò ní àmàmúrò.
Kí ló dé tẹ́ fẹ́ dalẹ̀ Yorùbá rú?
Yà ládàlá ayé.
Ẹ wá dákun, ẹ̀yin ìjà ẹ̀sìn. Mo lọ Google ẹ̀ lórí internet pé the most insulting tribe in Africa, tribe ìran tó lè bú yàn jù, tó lè ṣépè fún yàn jù láfíríkà, wàláhì Yorùbá ni wọ́n kọ.
Allah.
Ẹ̀yin ẹlẹ́sìn tó yẹ kẹ́ ẹ tún ṣe, ẹ̀yin náà lẹ tún wá dákun yìí. Wọ́n àpè wá bẹ̀ bí ọdún 3 sẹ́yìn.
Wọ́n níran Yorùbá ló lè kànyàn lábùkù jù láfíríkà. Why? Nítorí pé àwọn ẹlẹ́sìn tó yẹ kán ṣàtúnṣe, àwọn náà dàkún.
Yā ladal ayyi.
Gbogbo ká máa bú ẹ̀sìn ara wa, ẹ lọ stop ẹ̀.
Falitaniya safiyakumu.
Mùsùlùmí ó lọ stop ẹ̀, ẹlẹ́sìn Christianity ó lọ stop ẹ̀, traditionalist ó lọ stop ẹ̀.
Allah.
Tó bá jẹ́ pé a fẹ́ kálàáfíà yóò work, ẹ jẹ́ ká stop ẹ̀. Èmi tí mò ń bẹ̀bẹ̀ ká stop ẹ̀, mo rí náà àwọn traditionalist tó jáde tó ní à nígbà àṣírí ẹ̀sìn wọn ń tú. Wàláhì, kò sí àṣírí kankan tó tún pa Islam.
Allah.
Òǹkàlùkù jọ ń parọ́ mọ́ra wọn ni. Arabu arabu rọ ni majority nítorí kálukú ń sọ. Tí n tó fa àyà Kùránì òun ni mo ti sọ yẹn. Tó bá dinú Ramadan náà, mo fẹ́ máa defend tí wọ́n sọ nípa Islam láì ní bú àwọn tó sọ, láì ní insult wọn. One after another ni mo fẹ́ máa mú jáde, inshallah. Ọmọ ìyá mi àní ìkan pa ọ̀pọ̀ wọn mọ́lé.
Wọ́n lè ra wọ́n pawọ́ pọ̀ wọ́n máa gíyàn. Yorùbá, ẹ jẹ́ ká pawọ́ pọ̀ ká ronú kí a máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀. Kí a máa jẹ wàhálà ń bẹ̀bẹ̀.
Ẹ dákun.
Kí a máa jẹ wàhálà
À ń lo àgbo nílẹ̀ Yorùbá, a fi ń tọ́jú ara wa, dẹ̀ ń gbádùn. Wọ́n kọ́ ní gbẹ́rẹ́ ọ̀dà ìgbọ́yà, wọ́n ní gbẹ́rẹ́, wọ́n ní gbẹ́rẹ́ náà ti dá. Ẹ dákun, kí ló dé tó jẹ́ pé àwọn èèyàn yẹ ẹ lè bá wọn níbi àtúnṣe? Ibà ń rí àwọn alùsùnà bíi Sheikh Imran Ẹlẹ́hà níbi àtúnṣe àtàwọn tí wọ́n jọrú wọn bẹ́ẹ̀.
Allah.
Kí ló dé èèyàn ò lè rí àtúnṣe ẹyọ kan tẹ́ ẹ ṣe láyé bẹ́ẹ̀? Tí nǹkan kan bá ti fẹ́ bàjẹ́ báyìí, ẹ pòṣíṣàn ara yín síbẹ̀ ni. Ẹ wàá dákunlẹ̀, wàá dàrú látòkè délẹ̀. Sẹ́sìn náà lélẹ̀ ìtorí Ọlọ́run.
Allah.
Ẹ jẹ́ á ronú dáadáa. Ẹ lọ ọmọ kínní kan dájú, bẹ́ẹ̀ bá dàrú tán, ẹ níbòmíì tẹ́ sá lọ, ibi tẹ́ dùn sí náà ni.
Allah.
Alẹ́ ni tó sọ yìí pé mo ya fọ́tò pẹ̀lú bàbá Yẹmí Ẹlẹ́bùbọn, tó wá ní kèfèrí méjì. Ah. Bàbá Yẹmí Ẹlẹ́bùbọn, mò ń bọ̀ àbáyín lálejò, mò ń bọ̀ àkìyín gẹ́gẹ́ bí ẹni tó jù mí lọ nílẹ̀ Yorùbá. Mi ò wá agbára kan dọ́dọ̀ ẹnìkan, agbára Islam tọ́lọ̀ fún mi ti tó.
Allah.
Bàbá takú ti Jésù, mò ń bọ̀ àkìyín. Mo busy láwọn àsìkò Christmas yẹn ni mo ti rò pé mo ń bọ̀ àkìyín tẹ́lẹ̀. Mo kí n wá kíyín, kò tí ì sọ mí di pé ẹ̀sìn mi mo drop ẹ̀. Sànàbí ò lọ kí àwọn tí kì í ṣe mùsùlùmí ni?
Sallallahu alayhi wa sallam.
Níjọ́ tí wọ́n fara ní ànábì nílùú ẹ̀, kí ló dé tó jẹ́ pé àwọn tí èsè mùsùlùmí ló ronú kàn pé wọ́n ràn wọ́n lọ́wọ́? Kí ló dé tẹ̀yìn mẹ́sìnjà ànábì lọ báyìí? Ẹ mọ̀ báyé jẹ́ yàrá dálẹ́ ayé.
Falitaniya safiyakum. Inna safiya idha lam yuni ama.
Báwo lànábì ṣe gbáyé? Ànábì gbáyé nílùú Mẹ̀dínà pẹ̀lú àwọn Christian, ó gbáyé pẹ̀lú àwọn Jew.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ò pè wọ́n lọ́tà, ànábì ò sọ pé ẹ pa wọ́n. Wọ́n jọ gbáyé ní tànábì tí kò láyé.
Sallallahu alayhi wa
Àwọn tí wọn kì í ṣe mùsùlùmí, àwọn traditionalist ilẹ̀ Mẹ́kà, ànábì bá wọn gbé títí tànábì fi jáde láyé ni.
Sallallahu alaihi wasallam.
Ó kálukú ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ìwà lànábì fi ń rà wọ́n sínú ẹ̀sìn. Ìwà làwọn bàbá wa fi pe majority traditionalist sínú ẹ̀sìn. Ìwà yẹn ni ò sí lọ́wọ́ tí lẹ́yìn fi ń lé àwọn èèyàn kó nínú ẹ̀sìn.
Allah.
Eléyìí tí mo sọ yìí, mo ready fún dragging. Gbogbo ẹ̀yin admin Akeugba Gold, ẹ dá mọ̀, ẹ máa bá mi store gbogbo àwọn fídíò wọn pamọ́. Gbogbo ntọ́ bá gbà láàfún, àlàáfíà ó jọba nílẹ̀ Yorùbá sẹ́ẹ̀. Ẹnìkan náà ni ó líìdí pé kálàáfíà ó jọba, ẹnìkan ni ó sacrifice rẹ̀. Kí ló dé tẹ́ fẹ́ sọ wá dọ̀tá ara wa báyìí? Níbi àwọn ẹlẹ́sìn Christianity tẹ́yìn ò fura, kò sí ìlú kan nílẹ̀ Yorùbá, wàláhì, tí ẹlẹ́sìn Christianity ò tí ì fẹ́ ra gbogbo ilẹ̀ tó yípo ìlú kọ̀ọ̀kan tán. I'm into real estate, mo mọ nǹkan tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ibẹ̀ lẹ́yìn tí ń ṣépè fáwọn èèyàn, lẹ́yìn yẹ̀yẹ́ àwọn èèyàn ìwọ̀nba àjọ. Ìgbà tí Jackman sọ níjọ́sí, ó ní á difficult fún mùsùlùmí láti win ní àwọn traditionalists. Ṣe é rò pé ló pa ni? Ọ̀nà bó la fẹ́ gbà win nígbà táwọn gangan ti wà divided? Àwọn Sufi, ẹni kèfèrí ni wọ́n. Àwọn kan kèfèrí ni wọ́n. Àwọn tí ń sàṣàlátù, ẹni kèfèrí ni wọ́n. Àwọn tí wọ́n ń ṣe tàájùdù, ẹni kèfèrí ni wọ́n.
Ẹ sọ gbogbo wa dọ̀tá ara wa. Ẹ̀yin náà wàá tó nǹkan mélòó lẹ́yìn gan tẹ́ sọ gbogbo wa dọ̀tá ara wa yìí? Ẹ sì bẹ̀rù Ọlọ́run. Man kana yarju liqa'a rabbihi falya'mal amalan salihan wala yushrik bi'ibadati rabbihi ahad. Ẹni ọba mọ̀ pé wọ́n pàdé Ọlọ́run níjọ́ kan, iṣẹ́ rẹ̀ ni kọ́kọ́kọ́ ṣe, kó sì má da ẹ̀sìn pọ̀. Wàláhì mi ò da ẹ̀sìn pọ̀, wàláhì mi ò da ẹ̀sìn pọ̀, wàláhì mi ò ń bá wọn lọ jọ́sìn ní church, bẹ̀tẹ̀ mo respect wọn. Wàláhì kò sí babaláwo tó lè jáde pé mo gba atare lọ́wọ́ òun rí láyé láyé, kò ṣẹlẹ̀ rí, bẹ̀tẹ̀ mo respect wọn. Àwọn náà dẹ̀ gbọ́dọ̀ respect ẹ̀sìn tèmi náà. Ìyẹn láfi lè jọ gbáyé yàrá dalẹ̀ ayé.
Fálítẹ̀níyà ó ṣẹ̀fẹ̀ yàkú.
Ọwọ́ aeroplane, ọmọ ẹni tí ń wọ aeroplane bí kèfèrí ni, ó sì jókòó confidently, ó sì délẹ̀ Yorùbá, ó hate ẹlòmíì tí ò kì í ṣe mùsùlùmí ẹgbẹ́ rẹ̀, ó ń pè lọ́tà, ó ń bú. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń gbèjà Akéwùgbà Gold, ah, Ọlọ́run ó gbèjà yín dọjọ́ alẹ́.
Àmín ya Allah.
Èmi ò rí bí kan tí wọ́n ti bú mi tẹ́ kí n kò bò wọ́n right and left, right and left. Ẹlòmíì ní ọ̀sáfẹ́ káwọn èèyàn ọmọ yìí wọn ni. Kí ni wọ́n ń ṣe tí wọ́n fi máa ṣépè fún wọn sí? Ah, tí n bá ṣe ń tó dára yóò yìn mí. Àwọn èèyàn ò gọ̀ débi kán máa appreciate ń tó dáa. Yíyìn yẹn wá kọ́ ni mo need, torí kò mú one penny wálé fún mi. Òun kọ́ ló ń jẹ oúnjẹ fún family mi lórí table. Èmi ò nídìí gbogbo ẹ̀yìn yẹn. Mo ń ṣe tí mo rò pé ó yẹ kí n ṣe títàn ó fi kọ́ńtọ́ dáa nípa mi ni.
Allah.
Ìwọ tí wọ́n ń ṣépè fún ọ gbọ́dọ̀ lọ yẹra ẹ̀ wò, kí ló ṣe? Sẹ́sìn náà ló gbé dání tí wọ́n fi ń ṣépè fún ọ tó báyìí. Ànábì ò forí gbèpè bẹ́yìn ṣe ń forí gbèpè yìí.
Wasallam.
Yà á ládàlẹ̀ ayé.
Fálítẹ̀níyà ó ṣẹ̀fẹ̀ yàkú. Iná ṣẹ̀fìyà ìdá lámúyù ní àmàmúrò. Iná ṣẹ̀fìyà ìdá lámúyù ní àmàmúrò.
Àsìkò tó yẹ ká fún bàbá Tinubu ní ìmọ̀ràn. Ṣebí ni bàbá Tinubu kó rẹ̀ sí palliative jáde, ẹ̀yin lẹ́mọ̀ gbà, ẹ̀yin lẹ́mọ̀ pín, tàbòsí tàbòsí, ẹ̀jẹ̀ rẹ̀ sì tán, ojú yín dá. Nígbà ẹ̀jẹ̀ rẹ̀ sì tán lẹ́wọ́ rántí pé sẹ̀ríà ní ká má protest o. Èmi ò ní ká protest against ìjọba, torí inú ẹni ó campaign fún Tinubu ni mo wà. Bẹ̀tẹ̀ yẹra yín wò, ṣé ń tẹ̀ ń ṣe iṣẹ́ nǹkan tọ́lọ̀ ní kẹ́ ṣe ni? Àwọn dynasty mẹ́ta tó popular nínú Islam, mùsùlùmí nìkan kọ́ ló dá ṣe. Christian support wọn, traditionalist support wọn, bẹ̀tẹ̀ àwọn tó lọ́pọlọ ní ẹjọ́ dájọ́. Andalusi ẹlọ́ka, mùsùlùmí nìkan kọ́ ló dájọ́. Abasi tó síwájú ẹ̀, mùsùlùmí nìkan kọ́ ló dájọ́. Ottoman Empire, ọwọ́ àwọn míì tí wọn kì í ṣe mùsùlùmí bẹ nínú success tí wọ́n make, àti dynasty àti empire. Àwọn tí wọn kì í ṣe mùsùlùmí, wọ́n jọ pawọ́pọ̀ ni with the intention pé lùwà la fẹ́ promote. Mùsùlùmí ilẹ̀ Yorùbá, Christian ilẹ̀ Yorùbá, traditionalist ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ àánú cooperate lórí ìlú wa, ká má sọ̀lú yìí dèrò ẹ̀yìn. Ẹ rí i pé àwọn olóṣèlú dákẹ́ lórí ọ̀rọ̀ ìjà ẹ̀sìn tẹ̀ ń jà yìí. Bẹ́ẹ̀ pariwo jù bẹ́ẹ̀ lọ, olóṣèlú àdáyín lò, torí wọ́n ti mọ̀ pé instrument táwọn ó lò lásìkò ìbò ńlẹ̀ ti create yìí. Tó bá continue bẹ́ẹ̀ dásìkò bò, wàláhì olóṣèlú ọmọ fi wá bára wa jà ní, àti Muslim àti Christian. Ẹni tí ò kírun rí, ó ti bẹ̀rẹ̀ sí ní wúrúgbọ̀n nísìn, tọ́rọ mọ̀ pé mùsùlùmí easy láti fool. Ọba ti déwájú wọn tó nírùngbọ̀n tó ní asàlámù aleikum, aleykum sàlẹ̀, yín ọmọ ìyá mi nínú ẹ̀sìn, ọmọ ìyá yín lóde yìí o. Èèyàn díẹ̀ ni ó lè pick pé ọmọ ìyá lọ́dún wo sọ́dún wo, ibo ló ti ń kírun, ibo ló ti ń gbààwẹ̀. Ká dìbò fẹ́ni torí ẹ̀ pé tí a tún country yìí ṣe, ó pè ju ká máa fẹ̀sìn dìbò lọ. Ẹ wo bàbá Tinubu, ẹ wo bí tí ń bá Nàìjíríà lọ. Ẹni ó bá lóye tó ní làákàyè yóò mọ̀ pé pẹ̀lú ìyọ̀dà Ọlọ́run, gbà tí ó bá di 2027, Nàìjíríà ó stabilize padà. Gbogbo jẹkújẹ tí wọ́n ti kó jẹ, tí wọ́n ti jẹ Nàìjíríà lájẹpin, lòun wà ń fún wa bí aṣọ kó lè bá a dákínní padà sáàyè ẹ̀. Yàrá dalẹ̀ ayé.
Fálítẹ̀níyà ó ṣẹ̀fẹ̀.
Yorùbá, kí ni plan yín fún 2027? Àwọn eléyìí ò ní jẹ́ kárọ́nà plan kankan o.
Allah.
Ta lọ́kàn tí ó ṣe governor ní state kọ̀ọ̀kan?
Ta lọ́kàn ìbò 2027 presidential ìbò ní lọ? North ti plan, East ti plan, Yorùbá ń bẹ́ ń bí tá a ti ń jàjẹ̀ sìn lọ́wọ́. À ń bára wa jà, à ń ṣépè fúnra wa, à ń yẹ̀yẹ́ ara wa. Bọ́ bá dàsìkò bòbó láàṣẹ lè jọ cooperate láti gbé ẹni tí ó tún lù wá sí síbẹ̀. Kí ni plan Yorùbá? Àní ìkan pawọ́ pọ̀ wọ́n mọ́lé.
Wọ́n mọ̀lé.
Ìrà wọn pawọ́ pọ̀ wọ́n máa gí.
Wọ́n máa gíyàn. Yorùbá, ẹ jẹ́ ká pawọ́ pọ̀ ká ronú, kí a máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀.
Kí a máa jẹ wàhálà ń bẹ̀bẹ̀, kí a máa jẹ wàhálà Ẹ dákun, nínú gbogbo orílẹ̀-èdè ayé, àwọn company tó ń produce kan, wọ́n tó fẹ́ pọ̀ nínú ọ̀tìjúlẹ̀ Yorùbá lọ́nsìn.
ń Máa jẹ́ wàhálà.
Company mélòó ló kù lẹ́yìn company tí ń bẹ lẹ́kọ̀ọ́, tí ń bẹ ní Ọ̀tà lógùn State? Ẹ júwe ibi company tó pọ̀ sí mọ́ nílẹ̀ Yorùbá. Kí ló gbé gbogbo company wa lọ? Kí ló dé tá a lè dúró léjọba lọ́rùn? Kòkó ni wọ́n mọ̀lẹ́ Yorùbá mọ̀ tẹ́lẹ̀. Yorùbá ò lè produce kòkó mọ́. Yorùbá ló kọ́kọ́ ń lead níbi charcoal, èédú produce. Ilẹ̀ Haúsá ní produce èédú jù nísìn. Yorùbá ló ní gàrí, èdè Yorùbá ní gàrí látilẹ̀. Ilẹ̀ Haúsá ti ń ta gàrí fún wa, ilẹ̀ Haúsá ń ta rẹsì fún wa, ilẹ̀ Haúsá ń ta iṣu fún wa, ilẹ̀ Haúsá ń ta ẹ̀wà fún wa, ilẹ̀ Haúsá ń ta àlùbọ́sà fún wa, ilẹ̀ Haúsá ń ta màálù fún wa. Mélòó nínú farm produce nílẹ̀ Yorùbá ń produce lọ́lẹ̀ Haúsá?
Allah.
Ẹ dárúkọ márùn péré tílẹ̀ Yorùbá ń produce lọ sílẹ̀ Haúsá. Wọ́n wá bá débi pé wọ́n tún wá sílẹ̀ Yorùbá, wá gbìn nǹkan sílẹ̀ Yorùbá. Wọ́n á ra ilẹ̀, tí wọ́n bá rà tán, wọ́n á gbìn nǹkan síbẹ̀, wọ́n á sì kó tírélà wá load ẹ̀, wọ́n á tún dá padà lọ sọ́hùn. Àtọ̀hún ni wọ́n ti wá padà wá ta fún wa. Kí ni plan ìran Yorùbá? Ṣé ká máa bára wa jagun ẹ̀sìn yìí náà láwà táwọn ọmọ wo ti dé? Níparí ọ̀rọ̀ stampede tó ṣẹlẹ̀ lọ, wàláhì, àwọn ìlú tí wọ́n lajú láyé, ó tó ní nǹkan tí orílẹ̀-èdè mi ò fi rise.
Allah.
Challenges ló gbé Saudi strong. Àárín àpáta pẹ̀lú òrùn burúkú, wọ́n rí a challenge, wọ́n dẹ̀ rise. Òtútù ló mú Amẹ́ríkà àti UK rise. Bí challenge kan bá wá báyìí, àwọn orílẹ̀-èdè tó rí wọ́n pé láyé, wọ́n jókòó, wọ́n ṣe meeting: kí ló kọ́ sí ẹ̀? Kí lọ́nà àbáyọ? Gbogbo wa ọ̀tọ̀ ní tà lé nísìn. Ó yẹ ká wò pé kí ló mú gbogbo àwọn ọmọ wa, gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n ń dìrán oúnjẹ, kò sówó nílùú, ebi ń pàlú. Agreed. Educational system yìí ǹjọ́ pé ìran Yorùbá mọ́? Ìran Yorùbá ò kì í kàwé báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo òwe tó rí ọmọ kàwá lóko tí ò ń dá àṣeyẹn mọ́. Gbogbo àwọn ọmọ wa ní primary school, tẹ́ ẹ bá lọ sí China, láti ọmọ ọdún 2 ní àwọn ọmọ wọn ní ẹ ti ń bẹ̀rẹ̀ láti assemble phone. Ńgbà tó ọmọ ó bá wọ secondary school, tí ó parí secondary school, yóò ti lè produce Android fúnra ẹ̀. Wọn kì í sábà lọ yunifásitì gbogbo bẹ̀yẹn torí wọn kà kún wasting of time. Ọmọ torí ẹ̀ ń pé sórí fóònù, wọn tètè place ẹ̀ bẹ́ẹ̀. Èyí tó jẹ́ pé sẹ́ carpentry ni, láti kékeré ni ó ti máa kangi pọ̀, ni ó ti máa join ẹ̀. Tó bá jáde secondary school, tí ò bá sí òbí ẹ̀ láyé mọ́, yọ kàwé tán fúnra ẹ̀, toró ti níṣẹ́ tí ó fi manage ara ẹ̀. Kò sí ní tó burú kọ́ ọmọ wà ní yunifásitì kó tó máa kọ́ṣẹ́ kankan. Ń bò jẹ́ pé gbogbo courses tá a ní di yunifásitì, gbogbo ẹ̀ ní ń kó sí alọ́pọlọ. Tí n bá rántí tíṣà tó kọ́ mi ní French in secondary school, ah, mo sì máa ń ṣépè, ó lù mí débi pé kí n mọ́ àfi French sínú ayé mi gan báyìí.
Allah.
Kí ni mo fi French ṣe lórí nǹkan tí mi ò nídìí? Bí wọ́n ṣe ń lu gbogbo wa tí wọ́n sọ wá di n tó wù wọ́n nìyẹn. Àìmọye courses tá a nídìí inú ayé. Yorùbá ló kàwé jù ní gbogbo Nàìjíríà. Yorùbá náà ló yẹ kíyàn ó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wa.
Allah.
Kàn pé gbogbo gómìnà, ẹ force vocational courses sínú course àwọn ọmọ wa láti secondary school. Yóò reduce àwọn yahoo, yóò reduce àwọn ọmọ amúgbó tí wọ́n kún ta yìí. Irú stampede tó ṣẹlẹ̀ yìí, irú ẹ̀ ò tún gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́. Tẹ́nìkan bá ti tún lóun dé, òun fẹ́ pín oúnjẹ, there must be a way láti assist.
Bóyá kán máa pín ní secondary school by secondary school, tàbí kán gba àdírẹ́sì òǹkàlùkù, kán dispatch oúnjẹ sẹ́nu ọ̀nà ilé òǹkàlùkù, tàbí kán gba phone number, account number òǹkàlùkù, kán send owó sí account òǹkàlùkù, kán dẹ̀ paste orúkọ wọn páwọn tá a fún ni. Ètò ṣẹlẹ̀ kọjá lọ, Ọlọ́run níjọ́ mi ò tún ṣẹlẹ̀.
Àmín.
Àwọn oníjàgídíjàgan alákatakítí tí wọ́n dá wàhálà lẹ̀ yìí, ìyẹn ò sínú òrònú wọn o. Ìgbàgbọ́ wọn ni pé àlìjẹ́nà nìkan làwọn ń lé, àwọn ò lé ayé. Ẹ wò pùrọ́, kò lé ayé, ń sì ń lo fóònù. Kí ni fóònù wá dọ́wọ́ rẹ̀?
International passport.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní fọ́tò ọ̀dà, ẹ jáde, ẹ wá forúkọ Ọlọ́run búra pé NIN tẹ́ ẹ ṣe, ẹ̀yà fọ́tò, SIM card fóònù yín, ẹ̀yà fọ́tò, ní international passport yín, ẹ̀yà fọ́tò, BVN yín, ẹ̀yà fọ́tò.
Allah.
Ẹ jáde, ẹ wá forúkọ Ọlọ́run búra. Gbogbo òlú tẹ́ travel dé láyé, ẹ wá forúkọ Ọlọ́run búra pé ẹ ṣe biometric, ẹ tẹ̀ka, torí tó o bá ti tẹ̀ka, o ti ya fọ́tò.
Ó sì lo bank account.
Bank account yín, ẹ wá forúkọ Ọlọ́run búra pé kò sí fọ́tò yín bẹ́ẹ̀. Kí ló dé tá ẹ fẹ́ sọ wá di stone age? Báyé bá lajú, ẹja lajú. Ntọ́lọ́mbá ní a máa ṣe ńlá ní ṣe. Apá kan ní èébú tí wọ́n ń bú Islam nísìn, wọn lànàbì fẹ́ ọmọ ọdún 6, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí bá sùn lọ́mọ ọdún 9. Apá kan àwọn àfáà jáde pé ẹ má gba àdíìsì yìí gbọ́, ẹ má gbàgbọ́. Ẹ̀yin kan ní lóòótọ́ ni ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní lóòótọ́ ni ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, wàláhì, tẹ́ ẹ bá jẹ́ kí ọmọ yẹn lọ lé ọkọ ní ọmọ ọdún 6, kán sì máa kó bá sùn fún lọ́mọ ọdún 9, ẹ kì í ẹ ṣe súnà.
Allah.
Ẹ jẹ́ kí ọmọ yín lọ lé ọkọ lọ́mọ ọdún 6, ẹ fi fọ́rẹ̀ yín, kẹ́ ẹ wá jẹ́ wọn ọmọ bá lò pọ̀ lọ́mọ ọdún 9, á wàá gbà pé ẹ ṣe súnà. Wàláhì, ẹni tí ọlọ́pàá ó kó sẹ́wọ̀n ní ọ̀pọ̀ ntí ò possible tẹ́ ẹ̀ dẹ̀ ń rà bọ̀ ànábì lọ́rùn. Lóòótọ́ ni ànábì ṣe báyìí, lóòótọ́ ni ànábì fọmọ ọdún 6. Àníwọ̀ náà, àwọn ọmọ tiẹ̀ náà tiẹ̀ jóbìnrin fi fún àwọn èèyàn kan fẹ́ lọ́mọ ọdún 6 náà. Kí ló dé tó lè ṣe súnà débẹ̀? Ṣe súnà yẹn ò ṣeé ṣe ni? Àmọ́ ọmọ súnà kókó yàwó mẹ́rin jọ, àmọ́ ò lè ṣe súnà kọ́ fọmọ rẹ ọmọ ọdún 6 kó o mú lọ lé ọkọ. Súnà wàá dànù tó ṣe.
Allah.
Yàrá dalẹ̀ ayé.
Falitani ya sẹfẹ akumu. Iná sẹfìyà ìdá lámúyùní àmàmúrò. Iná sẹfìyà ìdá lámúyùní àmàmúrò.
Ẹ wá rí i níparí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń bá wọn mi fún wọn lésì, mo ṣàdúrà fún yín, ẹ ní máa padà sí ibi.
Àmín ya Allah.
Gbogbo bí ẹ ti ń rówó ra data, ọba mi ọmọ provide fún yín.
Àmín.
Tèmi ni pé ẹjá wà lálàáfíà. Islam kárọ̀bà fún kárájòyè fún kò sínú Islam táwa ká o.
Allah.
Àmọ́ bí ẹ ti ka ti yín, Islam ká wọ́ àgbà ńlẹ̀ kò sínú Islam táwa ká o. Zuna tó dáa táwa mọ̀ nírú Tìmúràn ẹlẹ́hàn yẹn àtàwọn míì tí wọ́n jọ bẹ́ẹ̀. Ẹ̀rí súnà kankankan fúrọ̀dán tẹ́ gbédè yìí, eléyìí àwọn súnà kasongo yéèyé, eléyìí ó lé nílẹ̀ Yorùbá o. Á padà ṣe mítìn lẹ́yìn lórí gbogbo yín, ìpàdé gbogbo ẹlẹ́sìn, ìpàdé àlàáfíà. Ṣe lérò pé lè stop ẹ ni? Ẹ lè stop ẹ, à nígbà fún yín, àtẹ̀yìn àtàwọn tí wọ́n ń ṣe business pé kílù kan control ẹ Yorùbá, à nígbà, kò possible. Ẹnìkan ní ibi wọn bá ti ṣe súnà ta á lù yín pa ń bẹ̀. Ní ayé tó lófin yìí, àwọn ìjọba, àwọn olóṣèlú ń wò yín náà torí pé wọ́n ó lò ó lásìkò ìbò ní o. Wàláhì, tí wọ́n lò ní o, division tẹ kọ́ọ̀sì yìí ni wọ́n lò tí wọ́n fi dìbò, tí wọ́n fi rọ́nà lọ. Kí ló dé tẹ irú tẹ fẹ́ ṣe lọ́yọ̀ọ́ Aláàfin tó jẹ́ lu tèmi, ẹ ṣe ní lu tiyín náà? Ṣé dandan ni kó jẹ́ pọ̀yọ́ ni? Ètò ní àwọn aráàlú ẹ̀ gan, àwọn aráàlú ẹ̀ gan, wọ́n láwọn ọ̀ràn ń sẹ́. Bí wọn bá rán mi sẹ́ ìlú mi, sẹ́wọ̀n ni wọ́n wà rán láti bo síbo.
Allah.
Innamal mu'minina ikhwa lẹ́ẹ̀ma wí níjọ́ tẹ́ ẹ bá fa wàhálà, tí wàhálà bá dé. Àmọ́ njọ́ ara bá tù yín tán, gbogbo wa lẹ́ẹ̀mọ́ fi náírà ní, lẹ́ẹ̀mọ́ fi náírà ní dìgírì. Kí ló dé? Wọn èso ẹran mẹ́kún mẹ́ran kíkan kankan pa. Eléyìí tí ń lérí ní Súlẹ̀já, mo fi ọba tẹ́mi mi bẹ lọ́wọ́ ẹ̀bùrà.
Ọlọ́run tí ì pé kárí kárí kámú ni o. Wàláhì, ibi ìtànà lọ́hùn náà lọ bẹ̀.
Allah.
Òun náà lọ bẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bà wá ló kọjá nílẹ̀ Yorùbá, kì í ṣèmi nìkan. Fídíò bàbá Mudiru ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bàbá Mudiru Markaz Hafidhahullah, ó wà ń bẹ́ẹ̀. Gbogbo àwọn àfa ńlá ńlá yẹn láti bẹ́ẹ̀ páìlì ìjọba ṣe páìlì tìjọ síjọ tí wọn náà ràn wá lọ́wọ́, torí wọ́n lọ ràn á lọ́wọ́ tó jẹ́ kára àwọn fídíò yẹn kó jọ tiẹ̀ náà á páìlì ẹ̀jọ́. Bẹ́ẹ̀ bá ti fún wa lálàáfíà, wàláhì, àwọn náà ó fún yín lálàáfíà. Ẹ jẹ́ àjọ gbáyé rọrùn ni. Ẹ má sọ Yorùbá dọ̀tá ara wọn. Ọmọ akéwùgbẹ̀rù wí tó.
Ó wí tó.
Mo ní kí ẹ má ṣe kà, nítorí pé rere lÓlúwa fi ń san rere.
Má ṣe kà. Ẹ̀dá ẹ̀ ṣe rere nítorí ọ̀la.
Ẹ̀dá ẹ̀ hùwà rere
nítorí ọ̀la.
Ẹ̀là
ẹ̀dá ènìyàn ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀la yàfólúwa.
Ẹni fẹ́ ra lé, ẹni fẹ́ ra lé, ẹ bá lè ṣe Akéwùgbà Gold dòwò pọ̀.
Bá dòpọ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pt mi pé wọ́n ń bà mí lórúkọ jẹ́, wọ́n ń drag mi, ó ti di ẹran ara mi, kò ní mínì kankan sí mi, kò tún ara lára mi. Ní tí mo kàn nídìí lọ́dọ̀ tí ní pé ẹ máa bá ń dá wọn lóhùn, ẹ máa bá ń kó fún wọn padà. Ní tí wọn bá wọn ló sún wọn, ẹ máa dá padà fún wọn.